Sí kí má ṣe yáwó lọ́wọ́ láti mo mọ nǹkan wọn fẹ́ jọ́ kó dàbí o. Wọ́n ní kí wọ́n bàbá tó sàbí o. Wọ́n wo orí mi kó tó sọ sí. Kí má ṣe yáwó lọ́wọ́ láti mo mọ nǹkan wọn fẹ́ jọ́ kó dàbí o. Ọmọ ológo tó sàbí ọmọ gbéra tán ó bomi sí gàrí. Owó Yankee o Atlanta Peru. Èèyàn bàbá Fẹlá ní.
Tọ́ sàbí lẹ̀ ń gbọ́ yẹn láti ẹnu Mohbad. Kí Ọlọ́run ọba kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ẹ kú lẹ́lẹ́lẹ́ lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí mi. Ọ̀dẹ̀ òdùnbí, a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ̀yin mọ́mì, ẹ̀yin daddy, ẹ̀yin ẹ̀gbọ́n mi nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí ètò yín, ètò wa, Sunday Special lọ́sẹ̀ yìí. Ǹjẹ́ dáadáa ni mo bá yín? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò yín, ètò wa, Sunday Special lọ́sẹ̀ yìí, òun ni orúkọ àmútọ̀runwá. Orúkọ àmútọ̀runwá ni orúkọ tí a máa ń sun àwọn ọmọ tí a bí ní ọ̀nà àrà ọ̀tọ̀. Èyí ni àwọn ọmọ tó jẹ́ wípé ọ̀nà tí a gbà bí wọn yàtọ̀ sí bí a ṣe bí àwọn ọmọ yòókù. Ìrísí àti ọ̀nà tí a gbà bí àwọn ọmọ yìí, òun ni ó máa ń jẹ́ kí orúkọ wọn yàtọ̀ sí ti àwọn ọmọ yòókù. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé nílẹ̀ Yorùbá, a ní orúkọ àbísọ, bẹ́ẹ̀ sì ni a ní orúkọ àmútọ̀runwá. Ṣùgbọ́n lọ́sẹ̀ yẹn fẹ́ máa sọ̀rọ̀ lórí orúkọ àmútọ̀runwá. Ní àpẹẹrẹ, a ní Ọ̀kẹ́. Wọ́n ní ọ̀kẹ́ tí ò ṣáàdì tí ọmọ aráyé ò gbọdọ̀ tú. Àwọn ọmọ wo gan-an ni Yorùbá ń pè ní ọ̀kẹ́? Kí ni ìdí tí a fi ń pe ọmọ náà ní ọ̀kẹ́? Kí ni Yorùbá ń pè ní ọ̀kẹ́ gan-an ní ilẹ̀ Yorùbá? Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan wípé fìríǹdì ọ̀kẹ́ alọ́kó lóhun kígbe. Ìyẹn ni wípé àpò, àpò ni Yorùbá ń pè ní ọ̀kẹ́ ní ilẹ̀ Yorùbá. Ọmọ tó wà nínú àpò, tó jẹ́ wípé ó kí ara rẹ̀ bọnú àpò ni, a ò rí ojú, a rí etí, a rí ẹsẹ̀, a rí apá ọmọ náà, òun ni à ń pè ní ọ̀kẹ́ ní ilẹ̀ Yorùbá. Ní ayé ọjọ́ òun, àwọn ìyá wa kì í fi abẹ gé àpò yìí o. Àwọn ìyá olóòṣà ni wọ́n máa ń ki oríkì ọmọ náà sí ara àpò yìí, tí wọ́n á sì kán epo pupa sí orí ọ̀kẹ́ náà tí ó bá wálé ayé, tí àpò náà á sì tú. Àwọn ọmọ báyìí ni à ń pè ní ọ̀kẹ́ ní ilẹ̀ Yorùbá. Bákan náà ni a tún ní àwọn ìbejì ní ilẹ̀ Yorùbá. Ìbejì ni àwọn ọmọ tí a bí tó jẹ́ pé àwọn méjì ni wọ́n wáyé papọ̀. Alákọ̀ọ́kọ́ ọmọ èyí tí wọ́n kọ́ wá sílé ayé ni à ń pè ní Táyéwò. Ẹ̀kejì ni à ń pè ní Ọmọkẹ́hìndé Gbẹ̀gbọ́n, nítorí pé ìgbàgbọ́ àwa Yorùbá ni wípé òun ni ó rán Táíwò wá sí ilé ayé láti wá tọ́ ilé ayé wò bóyá ayé dùn bí ayé ò dùn kóhun tó máa wọn ni àwọn Yorùbá ṣe máa ń pè é ní Ọmọkẹ́hìndé Gbẹ̀gbọ́n. Ọmọ tí a bí tẹ̀lé àwọn ìbejì, òun ni à ń pè ní Ìdòwú. Ìdòwú kì í ṣe ẹrú ìbejì, ẹ̀kẹta ọmọ ní í ṣe. Bákan náà ni a tún ní àwọn ẹ̀ta òkò. Àwọn yìí, ìtí àwọn ìbejì fi jẹ́ méjì, àwọn máa ń jẹ́ mẹ́ta, wọ́n sì máa ń jẹ́ Táyéwò, Ọmọkẹ́hìndé àti Ẹ̀ta Òkò. A tún ní ọmọ tí à ń pè ní Òkè ní ilẹ̀ Yorùbá. Òkè yàtọ̀ sí ọ̀kẹ́ o. Òkè ni àwọn ọmọ tó jẹ́ wípé láàrin ọjọ́ 6 sí 7 tí a bí wọn, tí àwọn òbí wọn bá fẹ́ rọ wọ́n ní àgbo, wọn ò lè rọ wọ́n lórí ìdùbúlẹ̀, wọn ò ní gbà àfi tí wọ́n bá gbé wọn ní ìjókòó kí wọ́n fi rọ wọn. Tí wọ́n bá rọ ọmọ náà lórí ìdùbúlẹ̀, wọ́n máa gbé e parí, ó sì ṣeé ṣe kí wọ́n dákú. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ni à ń pè ní òkè ní ilẹ̀ Yorùbá. A tún ní ọmọ tí à ń pè ní Òní ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ wo là ń pè ní Òní ní ilẹ̀ Yorùbá? Àwọn ọmọ yìí ni àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n mọ̀ ké ṣáá ni wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ lálaalẹ́ tí wọ́n sì ń jẹ́ kí ẹnikẹ́ni sùn. Àwọn ọmọ yìí ni à ń pè ní Òní ní ilẹ̀ Yorùbá. Ni a tún ní ọmọ tí à ń pè ní Ìlọ̀rí ní ilẹ̀ Yorùbá. Ọmọ wo ni à ń pè ní Ìlọ̀rí ní ilẹ̀ Yorùbá? Àwọn ọmọ yìí ni àwọn ọmọ tó jẹ́ wípé ìyá wọn ò ṣe nǹkan oṣù rárá títí tí wọ́n fi bí wọn. Irú àwọn ọmọ báyìí ni àwọn ọmọ tó jẹ́ wípé a ò ti ẹ̀rọ kan a fọkàn sí rárá wípé wọ́n lè wáyé. Irú àwọn ọmọ báyìí ni Yorùbá máa ń pè ní Ìlọ̀rí. Bẹ́ẹ̀ ni a tún ní ọmọ tí à ń pè ní Ìgè Àdùbí. Wọ́n ní Ìgè Àdùbí oníbíyọ̀ anumọ bí àrà. Oúnjẹ tí Ìgè Àdùbí ò jẹ òwọ́n, elégédé ń bẹ lóko, gbọ̀rọ̀ àdùbí ń bẹ láàtàn. Ìgè Àdùbí, ọmọ bí ìyá lè kú kó kú, ọmọ bí bàbá lè lọ kó máa lọ. Àwọn ọmọ wo ni à ń pè ní Ìgè Àdùbí gan-an? Àwọn ọmọ yìí ni àwọn ọmọ tó jẹ́ wípé yálà ọkùnrin tàbí obìnrin ni wọ́n máa ń jẹ́. Àwọn ni ọmọ tó jẹ́ wípé wọ́n gbé ẹsẹ̀ wá sí ilé ayé. Èyí tí àwọn ọmọ yòókù fi máa ń mú orí wá sílé ayé, ẹsẹ̀ làwọn máa ń gbé wá sí ilé ayé. Àwọn ọmọ yìí ni à ń pè ní Ìgè Àdùbí ní ilẹ̀ Yorùbá. A tún ní àwọn ọmọ tí à ń pè ní Òjó ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní Òjó Olúkúlóyè, igbe kíké níṣẹ́ ẹyẹ, òjò ò sí nílé, ọmọ adìyẹ dàgbà, bójò bá ń bẹ nílé ni yóò ti pa ìyá rẹ̀ jẹ. Ọmọ wo ni à ń pè ní Òjó gan ní ilẹ̀ Yorùbá? Òjó ni ọmọkùnrin tó jẹ́ wípé ó gbé ibi tirẹ̀, ibi ọmọ ẹ̀, ó gbé kọ́rùn wá sí ilé ayé ni. Ìdàkejì rẹ̀ ni obìnrin tí à ń pè ní Àìná, Àìná Òrosùn. Èyí ni obìnrin tó jẹ́ wípé ó gbé ibi tirẹ̀ kọ́ ọrùn wá sílé ayé láti òde ọ̀run. Àwọn ọmọ yìí ni à ń pè ní Àìná Òrosùn, ọkùnrin wọn sì ni à ń pè ní Òjó. Bákan náà ni a tún ní àwọn ọmọ kan tí a máa ń sọ ní Olúgbòdì àti Odù. Odù ni ọmọ tó jẹ́ wípé ó mú ìka ọwọ́ 6 wá láti òde ọ̀run. Ìtí àwọn ọmọ yòókù fi ní ìka ọwọ́ 5, àwọn ní ìka ọwọ́ 6.
Olúgbòdì sì ni ọmọ tí a bí tó jẹ́ wípé ìka ẹsẹ̀ 6 ni òun gbé wá láti òde ọ̀run, tí àwọn ọmọ yòókù fi gbé ìka ẹsẹ̀ 5 wá, ìka ẹsẹ̀ 6 ni òun gbé wá láti òde ọ̀run. Irú àwọn ọmọ báyìí ni à ń pè ní Olúgbòdì ní ilẹ̀ Yorùbá. Ní àkótán, a tún ní àwọn ọmọ kan tí à ń pè ní Ẹrinlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹrinlẹ̀ ni ọmọ tí a bí tó jẹ́ wípé ṣe ni òun wé ibi ọmọ tiẹ̀, ó wé mọ́ bẹ̀bẹ̀rẹ̀ ìdí mọ́ ìbàdí báyìí wá sí ilé ayé ni. Irú àwọn ọmọ tó bá wé ibi wọn mọ́ ìbàdí, àwọn ọmọ yìí ni à ń pè ní Ẹrinlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tọ́ kí èdè Yorùbá má bàa parun, àjùmọ̀ṣe tèmi ti gbogbo wa ni. Ká fẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nínú owó, nínú ayọ̀, nínú ìdùnnú àti àlàáfíà. Èmi ọmọ yín náà ni ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ẹwàtómi tí gbogbo aráyé ń fẹ́ gbọ́. Ká fẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run Ọba. Ó dìgbà kan náà.